Around 40 something years ni mo ti wà ń diṣẹ́ orin.
Precisely 1984, 85 ni mo bẹ̀rẹ̀.
Mo lè fi taratara pé Pàṣọ senior mi.
83 ni mo bẹ̀rẹ̀ sí kọrin fújì.
Màláìka ò senior mi.
Mo bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọdún 1983.
Lọ́dọ̀ tèmi, èmi rí pé Pàṣọ gan senior Òṣùpá. Three lẹ́dà ọmọ nìyẹn jẹ́ sáwà.
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Àwọn àgbà tó wà wájú, ẹ má jẹ́ kí agboolé fújì kó bàjẹ́, torí tó bá bàjẹ́, orúkọ yín ò ní parẹ́ o.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ ti jó fújì gàbè tipẹ́ rí, ijó yòyò tipẹ́ rí, tàlàsó fújì tipẹ́ rí, God's time ṣalélẹ́yìí tuntun ní. Rashidi Àyìndé, bàbá wa Mèrègè, wọ́n play níwájú mi, èmi wà ní ẹ̀yìn wọn. Bọ̀bọ̀ kan wà nìbàdàn yẹn náà, ó sàn kọrin bú Rashidi Àbàdàn, Rashidi Ìbàdàn ń gbà yẹn. Ọ̀rọ̀ yẹn ó ṣàdí wàhálà tó jẹ́ Rashidi Àyìndé ń gbà yẹn, bàbá gan fẹsẹ̀ ṣágò níjọ́ náà tí mò ń sọ yìí.
Ó yá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Ire ni máa gbá ètè mi ṣe, ire ni máa gbá ètè mi ṣe. Ọba tó ní mi fi mí dá ire, tó rárá tó wùn ẹ́ ló máa ń fi ẹ̀ dáadáa. Ìwọ ló dá fẹ́fẹ́ tẹ́nìkan ò lè rí, ó dáná ó fómi ṣọ̀gá iná yẹn. Ìwọ ló dá sẹ́sì ìhù tí wọ́n ń pè ní Ifá. Òtítọ́ ni pé Ifá ti wà tipẹ́ o. Ọ̀tá Ọlọ́run ni wọ́n mú òjíṣẹ́, ó bá tá sínú àpáta ẹ̀ rí òjíṣẹ́, ó ní ẹwọ́nú àpáta ẹ̀ rí òjíṣẹ́. Ṣùgbọ́n wà látakùn tí wà takùn rí gidi ló jẹ́ kó wàá rò pé irọ́ ẹ̀dẹ̀ ní fáńpá. Orúkọ tèmi ni Muftawa Àkànní, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí God's Time. Orúkọ tí mo rí ní ọ̀rọ̀ fújì tó ń yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, most especially àwọn èèyàn tó pọ̀ jù, wọ́n máa ń tọwọ́ bọ fújì. Máa wò pé wáì tó yẹ jẹ́ pé fújì nìkan ni ọmọdé, ọkùnrin, obìnrin tí gbogbo wọn ń tọwọ́ bọ̀. Àwọn èèyàn tó máa ń wà online tó máa sọ pé Òṣùpá sọ pé, Màláìkà sọ pé, Pàtó sọ pé, tó máa mú orí Táyé àti ti Kẹ́hìndé tó máa fi gbára wọn. Àwọn ẹlòmíì dẹ̀ rí, wọn kọ̀ kí nǹkan yẹn kó bàjẹ́, káwọn ṣáà ti rí ọ̀nà àbáyọ. Kó dẹ́ dá orúkọ bẹ́ẹ̀ yẹn ò dáa, torí ẹ̀dá tó bá ba tọmọ ẹnì kejì ẹ̀jẹ̀, ó máa retí ọjọ́ iwájú. Nǹkan tí mo rí inú ọ̀rọ̀ Òbésèré àti Pàṣọ ni pé Òbésèré jẹ́ aṣíwájú fún àwọn Pàṣọ yẹn, gẹ́gẹ́ bí ẹni tí àwa kọ́kọ́ bá káwọn Pàṣọ tó jáde. Àwọn àgbà tó wà wájú bí àwọn Wàsíù Àyìndé tó jẹ́ bàbá gbogbo wa, àwọn Kọ̀ní Àyìnlá, Pàṣọ, Màlá, nǹkankan, àwọn lèmi fẹ́ kán ronú jinlẹ̀, wọ́n ro ti àwa tí à ń bọ̀ lẹ́yìn wọn, torí ọjọ́ ọ̀la káwa náà lè débi táwọn dé, ká lè kọjá ibi tán wà. Torí nígbà táwọn bá ti bàjẹ́ lénìí, báwo làwọn tó ń bọ̀ lẹ́yìn ṣe fẹ́ mu? Mufa Àkànní Adébísí o, èmi dúpẹ́ fọlọ́run sàmúfẹ́, Ọlọ́run tó dá mi dọ́jọ́ èní, èmi dúpẹ́. Elédùmarè bàbá ẹ ṣeun, àánú ẹ lórí mi kò kúrò rárá, nígbàkúgbà èmi rí gbà o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mèmí Màlárẹ́mọ ní orúkọ tèmi. Àìmọye ìgbà tí mo ti lọ sí agbo ọ̀gá wa Sule Alao Malaika, tó ti gbé máìkì fún mi kí n kọrin, tó ti fún mi lówó. Ìgbà míì mo máa wà ń bẹ̀, màá wà lórí stage, àlàyé gan ò ní rí, màá kí wọn, wọn ò ní rí mi títí tó máa fi ṣe tán, tó máa fi lọ, wọn ò ní rí mi. Àmọ́ sóò mi ò bínú, mo wò pé igba èèyàn ní lọ́ máa ń rí, tó bá dẹ̀ wá rí èèyàn lẹ́ẹ̀kan àbí bí kò yẹ kéèyàn fi bínú, torí ẹ̀ mi ò bínú. Mo ṣàkọ̀fẹ́ rọ gbogbo àwọn àgbààgbà tó wà nídìí iṣẹ́ fújì kán jọ kẹro tí àwa tí à ń bọ̀ lẹ́yìn, ẹ má jẹ́ kí agboolé fújì kó bàjẹ́, torí tó bá bàjẹ́, orúkọ yín ò ní parẹ́ o. Òun a bá ṣe ní èní, ọ̀rọ̀ ní bó bá dọ̀la òṣèré fújì sáwọn fẹ́ jẹ́ ká hùwà dáadáa. Ẹ̀yin àgbà tó ń bẹ lókè o, ẹ̀rọ ti pé o, ibì kan lẹ́ ti bẹ̀rẹ̀ o. Ọmọdé bọ́ wá dàgbà ò, bó bá di lọ́la ni mo ṣe sọ pé ire ni má gbáyé tèmi ṣe.
Rere ni màá gbáyé tèmi ṣe. Ọba tó ní mi fi mí dára ire, tó rárá tó wùn ẹ́ ló máa ń fi ẹ̀ dáadáa. Ìwọ ló dá fẹ́fẹ́ tẹ́nìkan ò lè rí, ó dáná ó fómi ṣọ̀gá iná yẹn. Ìwọ ló dá sẹ̀sìn tí wọ́n ń pè ní Ifá ẹ̀. Òtítọ́ ni pé Ifá ti wà tipẹ́ o. Ọ̀tá Ọlọ́run ni wọ́n mú òjíṣẹ́, ó bá ká sínú àpáta tẹ́nìkan ò lè rí, ó lẹ́wọ́nú àpáta ẹ ó rí òjíṣẹ́. Because wà alátakùn tí wàá takùn rí gidi ló jẹ́ kó wàá rò pé irọ́ yẹn dẹ̀ ní fáńpá. Ire ni máa gbáyé tèmi ṣe, rere ni máa gbáyé tèmi ṣe. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ní àti kékeré ní àdúgbò wa tí wọ́n ń pè ní Ọjà Alẹ́ ní Ìpẹ̀rù Rẹ́mọ, Ògùn State. Ìdí àbà kan wà ńbẹ̀, abẹ́ igi ìdí àbà yẹn láti máa ń lu agolo pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àwọn tajọ kóra wa jọ ńgbà yẹn. Níbi tá a ti ń lu agolo yẹn, a máa ń rí àwọn ṣéńjì kan díẹ̀díẹ̀ torí ọmọdé sì ni wá. A kó àwọn owó yẹn jọ, a ra lù, a bẹ̀rẹ̀ sí ní fi ìlù yẹn play. Torí ayé ìsìn ni máa ń gbọ́ pé àwọn onílù wọ́n máa ń gbélù wá tó ń gbowó lọ́wọ́ àwa olórin. Láyé ìgbà yẹn, àwa làwa ń ràlù fún onílù tó máa lù. Àmọ́ gbogbo nǹkan ti ṣéǹjì sìn, ayé ti dayé ọ̀làjú. Torí kékeré lèmi ti wà nídìí iṣẹ́ orin. Mo ti ṣe rẹ́kọ̀dù kan tó ń pè ní God's Time. Orin tí mo kọ ń bẹ̀, mo kọ àsìkò àsìkò, because God time in the best, in the best. Mo wá ṣe báyìí, oyin tí ṣílọ láfárá, ṣílọ láfárá, àfòmọ́ ti ṣílọ lọ́rùn pẹ́, ṣílọ lọ́rùn pẹ́. Ìbànújẹ́ èmi ìyẹn ti bọ́dún èṣì lọ lọ, ìṣílé ló kù lẹ́yìn, ìgbéyàwó ló kù lẹ́yìn, gbogbo oore ló kù lẹ́yìn kájọ máa ṣe. Mo tún sọ pé ẹ ti jó fújì gàbè tipẹ́ rí, ìjó yòyò tipẹ́ rí, tàlàsó fújì tipẹ́ rí, God's Time ṣàlélẹ́yìí tuntun ní, God's Time ṣàlélẹ́yìí tuntun ní. Mo tún ní òun ní gbé mi jẹ, òun ní gbé mi jẹ, òjò bá lọ́ba pàgbín ọlá ìkarahun ní gbé mi jẹ, òun ní gbé mi jẹ, òjò bá lọ́ba pàgbín. Ìyẹn ló mú mi rántí kankan, torí ní àdúgbò kan tí mò ń gbé, ìyá bàbá kan wà ńbẹ̀, ọmọ méjì ló bí. Mo kọrin ẹnu rẹ́kọ̀dù. Ẹ mọ̀, Ọlọ́run ò dá wa dọ́gba, ìkan ṣáà ní lọ́wọ́ ju ìkan lọ. Ẹ mọ̀, èyí tó ní lọ́wọ́ yẹn ni bàbá yẹn wá pọ̀n sẹ́yìn ẹ̀, ó wá fi èyí tí ò ní lọ́wọ́ yẹn sílẹ̀. Ẹ mọ̀, so mo wá rí àwọn nǹkan yẹn, ó ń jẹ́ ìyàlẹ́nu mi pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo wá fi kọrin inú rẹ́kọ̀dù mi pé màmá fọmọ kan kẹ́kọ̀ọ́, má fọmọ kan kẹ́kọ̀ọ́, gbogbo ọmọ ọlọ́mọ, gbogbo ọmọ ọlọ́mọ, má fọmọ kan rẹ́kan. Bàbá kan ní àdúgbò mi, ó bímọ méjì, ìkan lówó lọ́wọ́, ìkan ò lówó lọ́wọ́. Torí pé ìkan lówó, ìkejì olówó, ó wá ń fọmọ kan rẹ́kan. Gbogbo ọmọ ọlọ́mọ, gbogbo ọmọ ọlọ́mọ, má fọmọ kan, má fọmọ kan kẹ́kọ̀ọ́, má fọmọ kan kẹ́kọ̀ọ́, gbogbo ọmọ ọlọ́mọ, gbogbo ọmọ ọlọ́mọ, má fọmọ kan kẹ́kọ̀ọ́. Ògè mà ti dé ọlọ́jà ẹyẹ, ògè ti dé ọlọ́jà ẹyẹ. Ẹ wo, ẹ bá wọlé rẹ fògè mi sí i, ẹ bá wọlé rẹ fògè mi sí o. Mo ní mú fún táwa pọ̀ ní má sọ fún wọn pò ń bọ̀ o. Ìbàlẹ̀ àmá sọ fún wọn pò ń bọ̀ o. Tó bá ti dé tán, gbogbo ojú ní orí, gbogbo etí ní ó gbọ́. Ilé Amẹ́ríkà tó ń bọ̀ o, ilé London tó ń bọ̀ o, má sọ fún wọn pò ń bọ̀ o. Tó bá ti dé tán, gbogbo ojú ní orí, gbogbo etí ní ó gbọ́. Bọ́lọ́n bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, ìlàyé aláùsà o kò ní lọ, kò ní lọ láì ṣe o. Ó mọ ìlérí aláùsà àti kò ní lọ pípa, kò ní lọ láì ṣe o.
Kán jọ, kán jọ, kán jọ, tó bá rọmọ Ìpẹ̀rù tó ìfẹ́ kọ fújì tó sì wà pa, kán dúró tì í, kọ́mọ ṣé àwọn ọmọ Ìpẹ̀rù náà sójú òun tì wọ́n ni? Aṣáàrí bọ́n ṣe ń náwó fẹ́lẹ́rẹ́ mi, wọ́n ń ná ní Chicago, wọ́n ń ná ní kinní kan, wọ́n ń ná ní gbá tamari kinní kan. Ọmọ Ìpẹ̀rù o ràn kan kí dé tó lè ṣe bẹ́ẹ̀ fọmọ Ìpẹ̀rù? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ kójú ọmọ kékeré báyìí lọ́nà ń gbọ́wọ́ ẹ̀ sókè, ẹ gbárùfùtì, ẹ gbárùfùtì.
Ó lé ọ̀rọ̀ tí bàbá wa sọ Ṣe rí ìlú Ìpẹ̀rù ń bì, a kì í nífẹ̀ẹ́ ara wa. So àwọn tájọ jẹ́ aráàlú, bóyá wọ́n lè fẹ́ ṣe nǹkan kan tọ́dẹ̀ wò pé àánú ìlú ta wà yìí, àwa ògo wà ń bẹ̀ tó yẹ kán promote wa, òye wọ́n prefer pé kán kó owó yẹn lọ sí ẹ̀yìn odi, kán lọ pé lérè omi, kán fowó yẹn ṣàánú fún wọn. Èmi dẹ̀ ti rí nǹkan yẹn gẹ́gẹ́ bíi pé nǹkan tá a bá táwọn bàbá wa Tìnẹ̀ṣọ tán sọ àti àwọn bàbá wa Ṣáúrà tí wọ́n ti sọ fún wa, táwa náà dẹ̀ ti fojú wa rí. Mo dẹ̀ nígbàgbọ́ yìí pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, iṣẹ́ fújì tí mò ń ṣe, ibi ayọ̀ ni màá fi tì sí. Nígbà kan tèmi máa mọ Táyé Currency, Táyé Pàṣọ náà pè ń gbà yẹn, a jọ pàdé ní Ìpara. Mo lọ play Ìpara, òun náà wá play. Kò tí ì lórúkọ ń gbà yẹn rárá, Táyé Pàṣọ ló ń jẹ́. Torí àwọn tó sínú àwa tí mo lè pè ní ọ̀gá nídìí iṣẹ́ fújì, bí àwọn Ṣẹ̀gẹ́máìlá ní Kétu, àwọn Kàmọ́lì Àtẹnirojọ́, àwọn tó jẹ́ ọ̀gá tèmi nìyẹn nídìí iṣẹ́ orin, torí àwọn tó blend mi. Ṣẹ̀gẹ́máìlá gangan ni ọ̀gá tèmi tó blend mi pẹ̀lú sáfẹ́sẹ́. So mi ò mọ̀gbà tí Currency bẹ̀rẹ̀ rí normal, àmọ́ àjọ pàdé nípara nígbà kan rí tó yìí ń jẹ́ Táyé Pàṣọ ńgbà yẹn, àmọ́ mi ò mọ ìgbà tó bẹ̀rẹ̀ rí. Tírí lẹ́dà ọmọ nìyẹn jẹ́ sáwà, ìgbéraga kọ́. Àmọ́ ńgbà tèmi ti wà nídìí iṣẹ́ orin, mi ìgbọ́n kan tó jẹ́ mi ìpàdé ẹ̀rí. Ìgbà tí mo sì ń gbúrò ẹ̀ ń sìn, kò tí ju ara bóyá 2022 some tí mo bẹ̀rẹ̀ sí ní gbúrò ẹ̀. Ara 2023, 24 ẹ̀ tí Pàṣọ ń di lọ́wọ́ mú òun lọ́wọ́ ẹ̀ ló ṣẹ̀ ń sáré jáde, tí Táyé fọ́nbù, tí Pàṣọ gbé pé ó yá, ìwọ náà máa bọ̀, bí tẹnìkan ọ̀bàjẹ́ tẹnìkan, Táyé Currency fúnra ẹ̀ náà ló kọ.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Tẹnìkan ò bàjẹ́ pé kí tòun ó lè dá, ó lọ síwájú kẹ́nìkan lè dèrò ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yán ni ó dà bó dáyé o, ohun tẹ̀dá bá yán ni ó dà dandan ni. Ṣé Pàṣọ, mi ò lè fi taratara pé Pàṣọ senior mi.
Precisely 1984, 85 ni mo bẹ̀rẹ̀.
Mo ti pẹ́ ń di fújì yìí náà, around 40 something years ni mo ti wà ń diṣẹ́ orin, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́hún. Tèmi náà bá gbéra lé ní tí n bá ní fẹ́ ṣe 40 something years on stage, ó pọ̀ jù, torí mo ti ṣe ọmọ 37 years ni mo ṣe kó mọ láàrin ìlú yìí. Màláìka ò senior mi, àmọ́ gẹ́gẹ́ bíi pé ẹni Ọlọ́run bá gbà fún lẹ̀dá ń gbà fún.
83 ni mo bẹ̀rẹ̀ sí kọrin fújì.
Mo mọ wọ́n ti kọ́ ọ́nú orin pé 1983 làwọn bẹ̀rẹ̀ rí, àmọ́ èmi rí i pé wọ́n senior mi, torí 40 something years ni mo wà ń diṣẹ́ orin, bí 41 ni mo wà ń diṣẹ́ orin báyìí. Ṣẹ̀fí Àlàó bàbá wa níwọ̀n, bàbá làwọn yẹn, torí nígbà yẹn tí mo máa ń gbórí Ṣẹ̀fí Àlàó gan. Ṣẹ̀fí Àlàó pẹ̀lú Wàsíù Àyìndé ni mo like jù. Nígbà tí Wàsíù Àyìndé kọrin òrìṣà bí ìyá ò tí ì sí o, mo like Àyìndé gan, ǹdẹ̀ máa ń gbọ́ Ṣẹ̀fí Àlàó náà nígbà yẹn, bàbá ni wọ́n.
Mo bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọdún 1983.
Lọ́dọ̀ tèmi, èmi rí i pé Pàṣọ gan ìsìn ní Òṣùpá, torí mo ti gbọ́ Pàṣọ kí n tó gbọ́ Òṣùpá. Mi wọn senior mi díṣẹ́ orin, orí nìkan ló mọ ibi tẹ́dà ń rìn.
Aláǹgẹ̀rẹ̀.
Mo fún nínú Olúwa ìpìlẹ̀ ayé mi wà tí ó jẹ́ kí n rarinu nínú ayé. Ayé ló kún fún inínibíni àtàrékèrèké, ó kún fún ìwà ìkà àti èrí. Mo máa fọlọ́hún ṣèpìlẹ̀ mi, jọ́kàn mi ó balẹ̀, Ọlọ́run mi ò mẹsẹ̀ mi dúró. Ó lé mi mú fún ta òwe ọmọ màlá tí ó pọn ọmọ nírẹ̀ mọ́. Bọ́ọ̀lù ń bá sọ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Ire gbogbo nínú ayé mi mọ̀ ń fèsì ríkí ẹ ò rojú ayé ọmọ aráyé, ẹ ò rojú ayé ọmọ aráyé. Mọ́jálásí Ọlọ́run òun là ti ń kírun, Ọlọ́run kò gbàdúrà mi mọ̀ fẹ́ pẹ́ o. Ìrírí ayé tí mo rí tó pọ̀, àti lọ sí àwọn ṣóò lóríṣiríṣi tó jẹ́ pé mo tiẹ̀ rántí kan ta lọ ní Ìbàdàn tí mo lọ play, tí Rashidi Ayinde, bàbá wa Mèrègè, wọ́n play níwájú mi, èmi wà ní ẹ̀yìn wọn. Bọ̀bọ̀ kan wà nìbàdàn yẹn náà, orúkọ ẹ̀ sáà mi sáà ìrántí orúkọ ẹ̀ mọ́. Ó sàn kọrin bú Rashidi Ìbàdàn, Rashidi Ìbàdàn gbà yẹn. Ẹ mọ̀ ọ̀rọ̀ ẹ, ó ṣàdí wàhálà tó jẹ́ pé wọ́n da gbogbo àgbòrú tó jẹ́ Rashidi Ayinde ń gbà yẹn, Mèrègè. Tó bá rántí, bàbá gan fẹsẹ̀ ṣágò níjọ́ náà tí mò ń sọ yìí. Bọ̀bọ̀ yẹn tí mò ń sọ yìí, wọ́n bá gbogbo oríṣẹ́ jẹ́, wọ́n fọ́ oríṣẹ́ yẹn, wọ́n fọ́ orí òun gan fúnra ẹ̀. Gbogbo speaker tàwa gan wọ́n ti wó. Wọ́n gbà tí bàbá tí Rashidi Ìbàdàn débẹ̀ pẹ̀lú àwọn boys tó kó dání, àmọ́ ní, "Bàbá Rashidi, àwa kọ́ nǹkan kan." Ó kàn ní káwọn boys yẹn máa lọ ni. Mélòó mélòó rú ẹ̀, mo ti lọ ṣeré ní Àjùràǹbì pẹ̀lú Mọ̀rúfù Ebi tó wà ní Abẹ́òkúta. Ẹ mọ̀, so mi ò mọ̀ rí, kò mọ̀ mí rí. Ó wá play, òun play ní ìta, èmi play nú inú báyìí. Èmi ò tí bẹ̀rẹ̀ rí, àwọn náà tí bẹ̀rẹ̀ rí. Wọ́n ṣàwá pè mí ni pé kí n wá lọ kí Mọ̀rúfù Ebi. Ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ò mọ ẹni tó jẹ́ Mọ̀rúfù Ebi o. Mo ṣàbẹ̀rẹ̀ rí. Ẹ mọ̀ ibi tí mo ti bẹ̀rẹ̀ rí, bóyá àwọn tọ́ọ̀gì ẹ̀ ni o, bóyá àwọn tọkọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ṣàwá, wọn kó gòdà ní gbádágbòrò bọ́ ìdàgbògbàgbòrú nìyẹn. Mo rántí jọ́ náà pé wọ́n gún ọmọọṣẹ́ mi méjì nígò níjọ́ náà. Ẹ mọ̀ ìrírí ayé oríṣiríṣi tá ti rí ó pọ̀. Ṣé ká lọ play? Mo lọ play kan ní Kẹ́nẹ́ lérékè wọn. Ẹni tó pè mí yẹn, ọdún egún ló ń ṣe jàǹtìrẹrẹ Ìkẹ́nẹ́, ó dẹ̀ ti kú sí kọ́lọ́n kó bá a fọ̀run kẹ́. Ẹ mọ̀, eré alẹ́ náà pè fún mi. Irinṣẹ́ tí mi dẹ̀ máa ń lò, ẹni tó ní irinṣẹ́ oníṣẹ́ ọ̀sán, wọ́n lọ. Ìgbà tó dẹ̀ máa dalẹ́ tó máa kó irinṣẹ́ dé, time ti lọ bíi 11:30. Mo ṣáà dẹ̀ débẹ̀, mo lọ bá jàǹtìrẹrẹ, mo á dọ̀bálẹ̀, "Bàbá, ẹ má bínú o, eléníṣẹ́ ló ní lódì ló jẹ́ ká pẹ́ o, ẹ má bínú, ẹjọ́ tó lọ." Bàbá ní kò sí wàhálà, pé concert ká bẹ̀rẹ̀ rí. Ibi tí bàbá ti ń bá mi sọ̀rọ̀, mo kàn gbọ́ gbáà lójijì látẹ̀yìn ìgbájú. Ah, mi ṣe sojú délẹ̀ ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ti di gbàdàgbòrò gbàdàgbòrò. Àṣé àbúrò ẹni tí à ń pè ní jàǹtìrẹrẹ òun ni ló ní ẹ ṣaago tó yẹ kó dèrè, ṣé time wo ló yẹ kó dèrè, kíní kọkọkọ. Ó ṣáà di wàhálà, ó di tábà ní ká máa sọ ìrírí ayé ta ti rí, ilẹ̀ akún. Kọ́lọ́n kó gbàdúrà wa. Nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀yọ́ lólùfẹ́ wa, mo bẹ̀ yín, Ọlọ́run á máa fún yín ṣe. Àwọn ọmọ yín wọ́n á ní lọ síwájú ẹ ní tààrà kàkẹ́ tó jẹun. Ìrànlọ́wọ́ tí mo nídìí ni pé mo ti sọ lákọ̀ọ́kọ́ pé mo ti ṣe first record kan, God's Time, mo ṣe ní 2007, kò yé yín. Àmọ́ látìgbà yẹn, kọ́lọ́n kó ṣàánú, kò sí agbára láti ṣe èmi. Ẹni Ọlọ́run bá ṣàánú fún, kó ṣàánú fún wa. Ìrànlọ́wọ́ tí mo nídìí nìyẹn láti lè ṣe record mi, torí olórin tó bá wà láyé, tó bá jẹ́ good musician, tí ò bá ní record, kò ṣe olórin. Torí record yẹn náà fi máa ń mọ olórin pé à olórin lélẹ̀. Kò ń ṣe bá ṣe ń play ń ta náà ṣe ń play ní studio, ó yàtọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ìpẹ̀rù Rẹ́mọ, Ògùn State, àti gbogbo ọmọ Rẹ́mọ lápapọ̀, ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́, kó ṣàánú wa láti lè ṣe record mi. Àwọn olórin tájọ wà ń Pẹ̀rù tí mo mọ̀ bí àwọn bàbá wa Ṣáúrá, Agbájé, bàbá Tìlẹ̀ṣọ́, Igi Ṣékélé, Súnmọ́ìlà, wọ́n pọ̀. Àwọn àbúrò mi Tóbi David tó ń kọ high life, wọ́n pọ̀, àti Solomon Sonirega. Olórin tó wà ń Pẹ̀rù pọ̀, àmọ́ kọ́lọ́n kó ràn gbogbo wa lọ́wọ́, kẹ́nì kankan má ṣerú ẹnì kankan nù wa. Tẹlifóònù nọ́mbà mi ni 08072912302, 08072912302.
Ngere lẹ́tọ̀, bóyá ló mú ojú rí ọgbọ́n nínú